Ẹ̀pà yóò ní pa yín, ẹ̀sùn ní gbé yín dè, gbogbo ayé ò nílù fún yín jó. Ọmọ aráyè fún báyìí wọn ní bèrè lọ́wọ́ wa.
Gẹ́gẹ́ o, gẹ́gẹ́ lọmọ lẹ́hún tó, tàgbàdo bá tó mọ kò níyà o. Ní ẹlẹ́dẹ̀ o.
Ó ní ẹ̀ lóko, kò ní ẹ̀ lọ́la, tó fi délé ọ̀rọ̀ fún ọ̀nà.
Ìlú làwọn àjẹ́ o, akíwárù ti lọ́jà o, wọ́n ní fírù àṣà wá sí o.
Irú làwọn jẹ́ o, akínwárù ti lọ́bẹ̀ o, ó ní fírù wa ṣàwátì o.
Ìlú làwọn jẹ́ o.
Irú làwọn jẹ́ o, akínwárù ti lọ́bẹ̀ o, ká má fírù wa ṣàwátì o.
Ìlú làwọn jẹ́ o. Bàtà ọmọdé. Àyìndé akíwárù ti lọ́jà o, kọ́ máa fírù àṣà wá sí o.
Ṣàwátì láàké o, ṣàwátì lóko, ṣàwátì lóko.
Ó yẹ ká nu gbàgà yìí.
Ewúrẹ́ pẹ̀lú kan pákí. Àdìyẹ pẹ̀lú ògbé gbàdó. Ewúrẹ́ pẹ̀lú kan pákí o. Adìyẹ pẹ̀lú ògbé gbàdó. Agbóṣùgbòkú àpapọ̀ tágbé o.
Ewúrẹ́ kú ẹnu kan pákí o, adìyẹ kú ẹnu ògbé gbàdó. Àgbà oṣù kẹfà wọ̀ ẹ̀kún lélẹ̀ o.
Ewúrẹ́ pẹ̀lú kan pákí. Adìyẹ pẹ̀lú ògbé gbàdó. Agbóṣùgbòkú àpapọ̀ tágbé o.
Ewúrẹ́ kú ẹnu kan pákí o, adìyẹ kú ẹnu ògbé gbàdó. Àgbà oṣù kẹfà wọ̀ òkun lélẹ̀ o.
Ewúrẹ́ ti pẹ̀lú kan pákí o. Adìyẹ ti pẹ̀lú ògbé gbàdó. Agbóṣùgbòkú àpapọ̀ tágbé o.
Bàbá gbé láàké o, bàbá gbé lóko, bàbá gbé lọ́la, ó fi lélẹ̀ wọ̀ ọ̀rọ̀ fún ọlọ́mọ o.
Odò kéréré o. Òkèrèrè là ń gbóhùn oró. Odò kéréré. Òkèrèrè là ń gbóhùn oró. Kàtó ráwọ̀ obìnrin àná jìn o.
Òkèrèrè là ń gbóhùn oró.
Ó lọ́wọ́ tó fi mọ́fọ̀ ṣẹ dání tó fi ń ṣépè fún ìyàwó ni yóò mọ̀ sọ̀rọ̀ ńjọ́ náà. Ọwọ́ tó fi mú tẹni ẹlẹ́ni tó fi ń rí mọ́lẹ̀ pé kádàrá rẹ ni mò ń rí mọ́lẹ̀, ọwọ́ ni yóò mọ̀ sọ̀rọ̀ ńjọ́ náà. Wọ́n tẹ̀sí àdùn àrùjúlù òun. Ọlọ́run ní gbogbo kò síbi tó lọ tí ẹsẹ̀ ò ní tẹ̀lé ẹ débẹ̀, ẹsẹ̀ ó mọ̀ jẹ́rìí sí pé tó dání èmi ló fi rìn lọ́bẹ̀. Títà Àkálítù Abíọ́dún Táíwò bá gbọ́ pé wọ́n ní orí ń fẹ́ èèyàn, ó lè ra fẹ́ńsìkì láti bí kó mú lọ Ìlọrin. Kí ni wọ́n fẹ́ sọ nípa tiẹ̀? Al-mautu kafal mawaiz. Ikú ti tó ní wáàsí fún ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì Muhammad ó ní imal ka annaka tamutu gadan. Ó ní máa ṣiṣẹ́ bí ẹni tí yóò kú lọ́la. Tí wọ́n bá gbé fọ́tò wọ ẹ̀ lẹ́ni pé láàárọ̀ ọ̀la ọ̀ kú, ẹ dákun, ta ni yóò ṣàbùrù mu wa?